Bọ̀dá, àwa ọkùnrin, Ọlọ́run kúkú ṣàánú wa. Ìta pè lẹ́rìí ọkàn, conscience, ǹjẹ́ a ní? Ṣé a ní conscience, ẹ̀rí ọkàn? Ẹlòmíì ní kò kàn pọ́nú wa tá lẹ́rìí ọkàn ni. Ṣé ẹ mọ̀ wípé ẹ̀dá tí ò bá lẹ́rìí ọkàn láyé, ó máa ń le fún wọn láti débi ògo? Èmi ò sọ pé kọkùnrin má ṣe ń tó wù tàbí jayé orí ẹ̀. Ṣùgbọ́n ẹ kọ́kọ́ mọ̀ wípé ìwọ̀ntúnwọ̀nsì ní gbogbo nǹkan. Gbogbo nǹkan tó bá ti má ṣe jù dání, ewu bẹ̀ kì í kéré. Bá ṣe jù ń bá ṣe pọ̀ tó, léwu bẹ̀ náà ṣe máa ń pọ̀. Ẹ̀rí ọkàn tí mo wá ń sọ rèé. Ó jáde ńlé, owó wà lọ́ọ̀ rẹ̀, wọ́n béèrè owó oúnjẹ ní òsì. Ebi wá pa àwọn ọmọ àtìyàwó. Kì í ṣe pé ó lọ ṣe fàájì, ó lọ mọtí nìkan o. Ó gbóbìnrin jáde, ó fún lówó oorun, ó ra pẹpẹ súùpù fún. Ǹjẹ́ ló ti fún ìyàwó ilé rẹ̀ lówó oorun kẹ́yìn? Ó tún fún lówó ní ó ra búrẹ́dì lọ ilé fáwọn ọmọ rẹ̀ kí wọ́n jẹ lọ ilé ìwé ńjọ́ kejì. Jọ̀ọ́, ijọ́ wo ló ti ra búrẹ́dì fáwọn ọmọ rẹ̀ ńlé? Tí wọ́n ní dádì ẹ káàbọ̀, tó yẹ pé búrẹ́dì ni wọ́n padà bá lọ́wọ́ ẹ̀. Lọ lẹ́rìí ọkàn o. Tó bá lẹ́rìí ọkàn, Ọlọ́run á nà ẹ́ nípasàn. Má dìbò dáadáa níta, má dà ńlé. Rádaràda ni kò dáa.